Ẹ kú dédé àsìkò, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá. Káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Ògòrèǹté àti Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù ní ìlú Ìgbòdú. Lẹ́nìí lórí ètò lẹ́nìí, kí la fẹ́ gbé yẹ̀wò, kí la fẹ́ sọ? Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, yẹ kí Bàbá Àlùbáríkà kọ́ kí àwọn ará ilé náà.
Yèyé Oge tó ìyá olóyè tó ní kò dú amọ̀dúpẹ́. Òkè òyìnbó lé wa náà o, ọ̀rẹ́ bàbá ẹ̀, ọ̀gá bàbá ẹ̀, tá mo fẹ́ dákọ̀.
Ojú tó lé náà.
Ọ̀sẹ̀ ìdáàmú ojú tó lé mo fẹ́ dákọ̀. Bó ló ṣe mọ ẹ̀gbọ́n ẹ̀ àbí ìṣẹ̀gbọ́n ẹ̀?
Ẹ̀gbọ́n mi ni. Mo ti mọ̀ wẹ́ bá ti sọ pé ọ̀rẹ́ bàbá ẹ̀, ìmùlẹ̀ bàbá ẹ̀, aláṣẹ wa, ojú tó lé, òyìnbó lé wa ṣe máa sọ dàbí òtítọ́.
Ó ti tó bà náà.
Ẹ̀dí ẹ̀ tó ní nǹkan ní.
Ní nǹkan ní nǹkan tó dùn mọ́ yín ni àbí nù yìí?
Ẹ wò ó, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ àbọ̀sàgbà mi. Bàbá lè ní lórí ètò. A fẹ́ sọ̀rọ̀ nípa promise and fail. Nǹkan tó máa ń mú àwọn èèyàn kan báyàn ṣe ìlérí, bóyá wọ́n fẹ́ fún yàn nǹkan ni, bóyá yàn wáṣẹ́ lọ síbì kan ni, bóyá wọ́n fẹ́ ṣe yàn lóore nǹkan ni, bóyá ẹ̀gbọ́n, bóyá àbúrò kan ló fẹ́ dáyàn lókòwò àbí nǹkan kan. Àwa máa di pé, à, pè mí lọ́la, pè mí kíní kan, àbí ẹni tó ti kó CV lọ, wọ́n tún sọ wípé kó wá bẹ̀rẹ̀ iṣẹ́, kó tó wá ní, à, bóyá kẹ́ padà wá lọ́la tí ọgbọ́n àmúbọ́.
Yèyé Oge.
Sá.
Promise and fail. Ah, ọwọ́ ló máa ń wà lára. Ọwọ́ ló máa ń wà lára. Ọlọ́run má jẹ́ ọwọ́ aburú ó wà lára wa.
Àmín.
Ah, ọ̀nà ibi tọ́wọ́, kódà ọwọ́ máa ń báyàn lójú oorun. Ọwọ́ bí máa ń báyàn lójú oorun téèyàn bá ní àpẹẹrẹ, téèyàn bá sùn lójú oorun, ìlú ibi tó ti gbé rí, á máa lálàá pé òun lọ bẹ̀, ìdápadà sẹ́yìn ni, ìfàsẹ́yìn látojú oorun nù. Èèyàn ti ń rí i. Okay, ẹlòmíì, pléènì tó yẹ kó wọ̀ lójú ayé, lójú oorun ni ó ti máa wọ̀ ọ́. Lẹ́tà ayọ̀ pé kó di ṣáàmánù, kó di gómìnà, kó dọ̀gá ilé iṣẹ́, ojú oorun wọn ó ti máa fún un ní lẹ́tà. Wọn ò ní gbé e fún un lójú ayé. Ọ̀pọ̀ bẹ́ẹ̀. Good. Kí ni wá máa ń fà á? Ogun ìdílé ló máa ń fà á. Ọmọ ológo ni wọ́n máa ń yọ lẹ́nu bẹ́ẹ̀. Ah, Yèyé Oge, nǹkan bẹ fọ́mọ ológo, kì í ṣàkọ́bí nìkan, kì í ṣèkejì, but àkọ́bí ọmọ wọn máa ń fojú sọ. Ẹ̀hẹ́, sórí àwọn àgbà, tí wọ́n bá ti bímọ nígbà ìwáṣẹ̀, wọn á lọ wọ̀ kọsẹ̀ jayé ọmọ. Oníṣẹ́ ibi ò ní wò ó, but wọ́n bá ti lóyún ọmọ sínú, wọn ó ti mọ ohun tọ́mọ ó jẹ́. Wọn ò tí ì bí Jésù tí wọ́n fi ń bínú rẹ̀, ìbòjì ẹran ni wọ́n bí sí. Wọn ò tí ì bí tí wọ́n ti ń bínú rẹ̀. Ìyá tó bí ànábì, bàbá tó bí ànábì kò gbọ́njú mọ́ bí ẹ̀ kankan. Ń sáàdì wọ́n ti tó ànábì lẹ́gbẹ̀ẹ́ Mọ́kà, ńlá àwọn ará Mọ́kà ò fi lè tètè, ni wọn ò fi tètè gbà fànábì. Wọ́n ń wo bí wọ́n ṣe tọ́ ọ. Ẹ̀hẹ́n. Gbogbo ẹ̀ náà ọ̀tá ni. Ọ̀tá ni, ọ̀tá ní fa promise and fail. Ọmọ ológo ni wọ́n máa ń yọ lẹ́nu yẹn. Wọ́n á rí i pé, ah, tọmọ yìí bá tètè bímọ, ọmọ rẹ̀ alálùbáríkà, wọn wà ní jó rọ́kọ. Ọmọ àlùbáríkà ń bẹ fún yàn. Ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ ni ọba rọ́kọ ní ó bímọ àlùbáríkà. Ok, kéèyàn gba lẹ́tà ayọ̀ sọ́wọ́ kó wà lóyìnbó, kán fún un níwèé ìgbélùú. Wọ́n ti mọ̀ pé ó ti ní free movement. Àbí kí lẹ̀yin alákọ̀wé?
Free, bẹ́ẹ̀ ni.
Mo correct àbí? Sọ mọ̀ pé àwọn òyìnbó tó máa ń sọ yẹn náà lèmi náà máa há sórí díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Wàá kọ́ mi ní yòókù, Ọlọ́run jọ bọ́ sí i.
Wọn wá ní jẹ́ kó nírú kó free bẹ́ẹ̀ yẹn. Wọ́n á wá há sí ìrìn àjò, wọ́n á wá máa fò ní dájọ́, wọ́n á wá máa fọ̀lá dájọ́, wọ́n á máa fọ̀lá tuntun ládájọ́. Wọ́n ti mọ̀ pé tí wọ́n bá ti fún un, á lè máa wá, á lè máa bọ̀. Ẹ̀hẹ́n, àwọn ọ̀tá dá a dúró sójú kan náà ni. Ah, ọ̀nà bí wọ́n ń gbà dáyàn dúró pọ̀ o. Ok, wọ́n wò pé tẹ́ni yìí tó bá ti rógo ẹ̀ lò, kó di chairman, kó di gómìnà, yóò help lu wọn. Wọn ò ṣe ní jẹ́ kó gbàpótí ìbò, wọn ò ní jó wọlé. Ok, téèyàn bá gbàpótí ìbò tó wọlé, wọn ò ní jó rí dáadáa ṣe, kó láṣeyọrí bẹ́ẹ̀. Ah, àìká láṣetì kó kú iṣẹ́. Ẹni tí promise ń bá and fail ń bá ń yọ lẹ́nu, aláṣetì ni. Àìsí kí aláṣetì kó kú iṣẹ́, aláṣeyọrí là kí kó kú iṣẹ́. Ẹ̀hẹ́n, tó wá rí ní tí wàá mú promise and fail kúrò, òun ni pé kéèyàn ò ní àáfàá, kéèyàn ò ní wòlíì, ìyẹn lè lẹ́lẹ́sẹ̀ kan àbáláyé. Gbogbo ẹni téèyàn ọba sábà ṣe, kọ́lọ̀ ń jẹ́ kéèyàn ọbẹ̀ ní eré pàṣọpọ̀, kọ́lọ̀ má jẹ́ kéèyàn tó fẹjọ́ lọ ìkà. So gẹ́tì ọ̀rọ̀ mi. Ẹ̀hẹ́n, àwọn yẹn wàá wá máa pè wọ́n. Kò ń ṣe pé ẹni ọ wà látìmọ́lé ló wà lọ́gbà ẹ̀wọ̀n o. Ẹni tó yẹ ó kọ́lé tí ò rí lé kọ́, ọgbà ẹ̀wọ̀n kan ló wà o. Ẹni tó wà lọ́dọ̀ àwọn láńlọ́ọ̀dù, àgbákò láńlọ́ọ̀dù, tó jẹ́ pé tó bá ti taná omi, tómi bá ti tán nínú, tí wọ́n máa wò pé omi ti fẹ́ tán nínú táǹkì, tí wọ́n máa wo irú omi tí wọ́n fi wẹ̀ nínú fúláàtì. Àgbákò láńlọ́ọ̀dù míì bẹ́ o, tó kanra, tó máa wò pé gbogbo nǹkan ayé kò ní mọ̀ pé yóò tán jọ́ kan. Ẹlòmíì burú dépò pé ọ̀nà tó gba wájú ilé rẹ̀ kọjá kò lè jẹ́ kéèyàn gbà. Ọ̀nà tí ò ní padà sí ń bẹ̀ jọ́ kan mọ́. Bọ́tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Wá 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 máa wò pé mo fẹ́ pe àáfàá, kínní yẹn ọmọ ṣe kò ní rí i pé. Ọ̀tí ẹni tó bá rí i pé, ah, mọ́mi, ẹ bá ń pe dádì o, níbi mo wà yìí o, wọ́n promise mi, wọ́n mú iṣẹ́, wọ́n bá ti pe àwọn náà, wọ́n ní, à, ẹ lọ́rọ̀ gẹ̀dẹ̀ ọ̀mì mi, wọ́n á wá wo ohun tó jẹ mọ́ fún, wọ́n á ṣe, tí wọ́n bá ti ṣe, promise and fail á kúrò. Ẹlòmíì jàǹkáríwọ̀ máa ń kọ́ lójú, kò sí tán bá promise rẹ̀, wọn ò ní mú un ṣẹ. Ẹlòmíì ì máa súnmọ́bìnrin lójú oorun, kò ní fẹ́yàwó gidi lójú ayé, wọ́n máa bàjá ni, kò ní lákòjọ. Ẹlòmíì ọkùnrin ó máa súnmọ́ lójú oorun, kò ní ní ọkọ gidi, promise and fail ni. Ẹlòmíì wọ́n máa rìn mọ́lẹ̀ ni. Tó bá ti sùn, kìnìyàn á wá, á wá dàbí pé wọ́n fẹ́ rìn mọ́lẹ̀. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, á fẹ́ pe Jésù, kò ní rí i pè. Tó bá jẹ́ Mùsùlùmí, á fẹ́ pe Ànábì, kò ní rí i pè. Ìgbálẹ̀ ẹyọ kan ní ó rà ní ó ní yàwúsù bí láì tí ó ṣe, tí ó fi gbá inú ilé, tí ó fi gbá bẹ́ẹ̀dì tí kinní yẹn ò ní wà mọ́. Èèyàn láwọn ẹni Ọlọ́run tó pè, ẹ̀hẹ́n, bọ̀tì tí promise and fail táyé bá ti wá sọ ọ́ di ẹ̀wù fún èèyàn, kò ní trọ́ọ̀ṣì ẹnìkan kan mọ́. Níjọ́ téèyàn bá ti wá ní kò sí àjò mọ́, níjọ́ náà àwọn àjẹ́, àwọn àgbà wọ́n ti pín, wọ́n ti wá hẹ́rẹ̀ káàkiri.
Tí ẹ ti tán.
Irú àwọn tí wọ́n sọ pé ṣáájú kankan na láì. Èèyàn ń kọ́lé, téèyàn ò bá tẹ́ǹdì kò lè rí i kọ́. Èèyàn bá ṣàṣeyọrí kò lè rí i ṣe. Téèyàn bá ń gbádùn kò lè ṣe. Téèyàn bá ti ń pé 60 ọdún, ogún ọgọ́ta ó lé, 50 ó lé, tí nǹkan kò ṣe lágọ̀ọ́ ara. Téèyàn bá pé 50 years, àìsàn tí ó pààyàn sọ̀yàn wò, yóò wá kanlẹ̀kùn. Kò sí ẹni náà láyé tó bá pé 50 years gérégé. Téèyàn bá wà ní 20 years, èèyàn máa wá ikú, ikú ó máa sá. Ah, èyí oge, ọ̀rọ̀ yìí, ah, ó yẹ kẹ́ ẹ lè gbọ́, yóò yé ẹ̀yin náà, but kò yé yín kanlẹ̀. Ọ̀dà yín ṣàlàyé bí ó ṣe yé yín.
Kì í sọjọ́ orí, but mo ọ̀jọ̀gbọ́n lẹ́yìn náà, mo mọ̀ pé ní làákàyè púpọ̀ ọmọ mi. Ṣe rí téèyàn bá wà lọ́mọ 20 years, ntẹ́ mọ̀ rí tí wọ́n mọ̀ ṣe tí ń fi ń wá kú, ó lè gùn ọ̀kadà kó náwó òkè báyìí, ẹ́ ó lè gun kẹ̀kẹ́ kó káwó òkè, ó lè gun kẹ̀kẹ́ kó kẹ́sẹ̀ kó òkè, kó má ní búrẹ́kì. Ọmọ 20 ọdún ní máa ń ṣe báwọn. So gẹ́tì ọ̀rọ̀ mi, gbogbo ìgbà yẹn sàmárì ń gùn títí yóò ṣe bá ń wọgbọ̀n ọdún. Téèyàn bá ti ń wo 40 ọdún, ti yẹ kó máa ronú. Téèyàn bá ti ń pé 50 years, ó ti yẹ kó máa fò pé gbogbo nǹkan yẹn ti yóò tán jọ́ kan. Téèyàn bá ti ń pé 50 years, bí o bá fi lé kọ́lé, tọ́lọ́run bá bó ẹ̀ láṣìírí, tí wọ́n bá sanwó lé, kò yẹ kó ní wọ́n lára mọ́. Tó bá ní mọ́tò mẹ́ta nínú ọgbà, tó bá ti lé 50 years, ó yẹ kó lè jẹ́ kó máa gbé e jáde, kí gbogbo àwọn ọmọ rẹ kó fírì mẹ́, kó ti mọ̀, kó ti mọ̀ pé bàbá yẹn ìṣẹ́ni tí ó máa bínú mọ́. O gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi? Ẹ̀hẹ́n. Sórí ọba ti síbẹ̀, ọjọ́ orí tó bá ti ń lọ, èèyàn kéèyàn fi ìwà kan lẹ̀, ogun promise and fail á kúrò. Èèyàn lè lé ní 50 years kó tó soríire o. Tó gbọ́ yẹn lénìí, èèyàn lè tọ́ ọmọ 60 ọdún kó tó soríire o. But ìgò bẹ̀tà ò wúlò fọmọ ọdún 60. Kí ni mo wí?
Ìgò bẹ̀tà kò wúlò fún ọmọ 60 years.
Tó bá wúlò náà, tasẹ́rẹ́ lọ́jọ́ kù.
Ìyẹn tẹ́mi ẹ̀ tí ẹ̀ bá dé 60.
Lọ́jọ́ tẹ́mi ọ̀bà lé sí tí ẹ̀mí ògùn ọmọdé arábúrú ayé ní pààyàn, àìsàn ní pààyàn. Láti 50 years yẹn, àìsàn yẹn ó ti kanlẹ̀kùn. Tí wọ́n bá wá fẹ́ kanlẹ̀kùn, tó bá rí tọ̀ dáadáa, kó máa lo àgúnmu bíi méjì, kó máa ṣàṣejẹ, kó máa sùn dáadáa, kó máa mí kanlẹ̀. Sọ gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi, ẹ̀mí á gùn. Wọ́n ti bá ṣe ẹ́ lénìí, orí ń fọ́ ẹ lọ́la, ìsétọ̀ mú ẹ, ẹsẹ̀ ń dùn ẹ, pajápajá mú ẹ, gbogbo àwọn nǹkan yẹn ń ṣe, ọjọ́ ń lọ nìyẹn. Tí wọ́n bá ti pé 40 years tí ò ti máa pìpẹ́ oríire gidi, ayé wà ń bẹ̀ ni o. Téèyàn bá ti lu ọdún 5, 10 nílùú kan, tí ó bá ti soríire, promise and fail ni o. Iṣẹ́ ayé ni o. Kéèyàn ó béèrè kí ni di ayé mi lọ́wọ́. Ẹlòmíín wà lamẹ́ríkà tó ń moko Amẹ́ríkà, tó ń moko London, tó ń moko India, kọjá lẹ́ńdíà rí. Àwọn bàbá kan, bàbá kínní, bàbá ọ̀tẹ̀ lẹ́ńdíà ní gúrú, tó bá ń sọ àwọn oko India báyìí, ọmọ ìjókòó àbòtó wa lọ́hùn lọ́kọ́ mo lọ́mọ lóko àbòtó, gbogbo kọ̀nà kọ́nà kọ̀nà kọ́nà bẹ́ẹ̀ làwọn míín wà lóyìnbó tó ń dá ìrìn àjò burúkú sí wọn lẹ́sẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n da ìrìn àjò míì sẹ́lòmíì lẹ́sẹ̀, tí wọ́n mọ gbèríko gbèríko gbèríko, gbogbo ẹ̀ náà kò láṣeyọrí. Àwọn ọ̀tá mi ń bẹ, wọn á gbé apẹ̀rẹ̀ ajáde síwájú, wọn á ní kéèyàn máa pọnmi sí i. Ẹ kéèyàn ń kọ́lé nàláì, ń rọkọ̀ nàláì, nítorí ire nàláì, ọ̀ gbádùn dáadáa, o sì ò ń mì tègétègé, o sì nírọ́ ni, kò sáyé, kò sóògùn, òun sùn wọ́n rìn ọmọlẹ̀, oní kò sáyé, ejò ń lé ọkí, oní ò sáyé, eégún ń lé ọkí, oní ò sáyé, sáọ̀rùn nù yèyé oge sọ́run ní léwu. Ẹni ọba wá alátiṣe ní màtiṣe sọ̀rọ̀ ààrẹ sọ̀ǹgbọ́n mi. Ọ̀rọ̀ bàbá alátiṣe tábẹ́ rẹ̀ kú ń jọ́ sí. Asọ̀tàn yẹn kò sáyè léni. Alátiṣe ló wá ti ṣe sórí ọ̀rọ̀ ààrẹ, alátiṣe ní wá ti ṣe sórí ọ̀rọ̀ ààrẹ. Téèyàn ọba wá àti ṣe sórí ọ̀rọ̀ ààrẹ, kò ní rà ti ṣe, yóò sì wà lójú kan náà ni. Kọ́lọ́ má jẹ́ kí ìrìn àjò wa kó dàbí ìrìn àjò ọmọ Ísírẹ́lì, ìrìn 40 ọjọ́ kó má dògójì ọdún mọ́yàn lọ́wọ́. Ẹ́ èyí oge ó dijọ́ mẹ́jọ.
Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí tí ẹ ti gbọ́ látẹnu bàbá Àlùbáríkà. Wọ́n tó mọ̀ pé ogun promise and fail ń bà ẹ́ ló ń da ẹ́ láàmú. Bóyá bí kò máa bá ẹ dá májẹ̀mú, kò máa sọ pé ẹ padà wá, pàápàá yín tẹ̀ ń wáṣẹ́, Àti débi wọ́n á ti sọ pé ìwọ ló fẹ́ mú, at the end of the day, wọ́n á tún ní o wà compatible enough. Ẹ kàn sí Bàbá Àlùbáríkà Awẹ́bídànù ní Igbódù. Bíkíbi tẹ bá ti ń bọ̀, ẹ make sure pé dé Ìkòròdú Garage tó lọ sí Ìjẹ̀dẹ̀. Ẹ bọ́lẹ̀ ní Igbódù Junction, kẹ́ bèrè Bàbá Àlùbáríkà tàbí kẹ́ pè 0708023829492, 08023829492. A ní rí promise and fail. Ire o, ó dàbọ̀.